Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you, thank you, thank you. A lè mọ́jọ́ sọ lókun. Ní báyìí, ẹjọ́ ẹjẹ́ ẹ má ti kúrò ẹ̀mọ́ ẹgbẹ́. Báyìí á pé bàbá wa Saka no person kí wọ́n máa bọ̀ báyìí, Alájì. Adviser ẹgbẹ́ Blessed Unit Club, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. Alájì Saka no person. Up national! Up national! Ọlọ́run kò ti dẹ̀rọ̀ báyìí, ṣégo ni o, ṣé ṣégo, ṣé èkó ó pọ̀. Ẹ jẹ́ kí Saka no person máa bọ̀ báyìí.
Má gbàgbé àròtì ọyá o, Saka no person dà? Àwọn dà, àwọn dà, àwọn dà, àwọn dà? Ta ló máa fún wọn ní award?
Ẹ jẹ́ ká pé Aliaji Abu kí wọ́n máa bọ̀ láti wá fún Saka no person ní award yìí. Ok, ẹyẹ ọ̀rọ̀ látòkè wọ́n ní fowó ṣeré vice yé ní kó wọ́n present award yìí fún Masha yé, kí àbúrò máa bọ̀, gbogbo yé tó wà bí kó máa bọ̀. Bẹ́ẹ̀ ni Agarawu, ẹ̀yin náà máa bọ̀, gbogbo yé táyé bùkátà dà, ẹ máa bọ̀ ń bí. Àwọn ọmọ alájà ló jẹ́ kí n like Saka no person. Tí wọ́n bá fẹ́ porúkọ Saka no person, wọ́n ní Masha yé. Ẹ jọ kí Alhaji Fowóṣeré, ẹ̀yin lè máa present award yìí, vice president yé.
Blessed Unique Friends Club present this award. I, Oluwadamilare Adedimeji, present this award to Mr. Saka No Person, Vice Mayor, ní orúkọ tí Bàbá, tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Ah, ó yá, ó yá, ya fọ́tò yẹn, ya fọ́tò yẹn. Bàbá yìí ló fún wọn nílẹ̀ fún two plot, confam ni àjìjọ débẹ̀ ni. Ọlọ́run Sàkánú, bàbá o, bàbá o, bàbá o, orin tí president kọ nìyẹn. Olúwa dá bàbá sí fún wa, bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá. Ẹ jọ, ẹ ti fún wọn nílẹ̀ ní last time, eléyìí yàtọ̀, kí lẹ fẹ́ fún wọn báyìí? Mi gbọ́ 100,000 Saka no person tòótọ́ ni láyé ìgbà yẹn tẹ fún wọn 2 million yẹn, ilẹ̀ yẹn ò ń ṣe 2 million o. Ẹ wá tọ́ 100,000 báyìí, ẹ yẹ ẹ fi plot kan sí kóra ní ẹ fi plot. Wọ́n Àjọkẹ́ láìpẹ́ owó.
Ẹ jọ, bàbá Blessed, kò ń ṣe nǹkan tó no, no, àyọ bá ń tún sọ. No, bàbá wa ṣe mistake ni, 1 million lọ́bẹ̀ sọ, bàbá wa ṣe mistake. 1 million.
Ẹ fún wọn látàwọn Sàkání no person, ẹ wá.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Àwọn ẹgbẹ́ yìí, wọ́n ní owó. Ìlú èbó ni gbogbo wọn bẹ́ẹ̀ sí. Kí ló fẹ́ fáwọn náà wá sọ̀rọ̀ sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí afẹ́ òye òkò kọ́ pẹ́yẹ méjì, fowó ṣeré má ti lọ, kí fowó ṣeré má ti lọ. Award fowó ṣeré dà? Ẹ fún wa ní award fowó ṣeré no person.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹlẹ ẹlẹ bẹ́ẹ̀, ẹlẹ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé Sàkà ẹgbẹ́ yìí, ojoojúmọ́ lẹ máa ń sọ, ẹ tún máa ń sọ lọ́la, ẹ tún pè wọ́n, wọ́n á tún dá yín lóhùn. Mo fi àkíkọ̀ yìí recognize brother mi Kibla two, Alhaji Sagbaika Mufu, we are welcome. Wọ́n ní kọ́ mú account number wá báyìí báyìí, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n secretary.
Secretary, ẹ tẹ̀lé Sàkà, wọn náà mú account number yìí wá, àbí kí fún ọ l'account number tèmi.
Dámì ló fẹ́ gba ọ, ọfẹ́ gba award báyìí. Bàbá tó jẹ́ kí ẹgbẹ́ yìí ṣe é ṣe, bàbá tí Ọlọ́run lò, Dámì fowó ṣeré, ọkọ Àjọkẹ́, ọba mi òkè ló dire bàbá kúkọ rẹ̀. The God ní sùúrù jẹ́ ẹjọ́ mọ ebi kò rí, ebi kò rí. Ní báyìí, ta ló fẹ́ fún ọ ní àwọn?
Ẹ jẹ́ ká pé Prophet Ọlọ́runtọ́ba Akitìmẹ́yìn Òjìgì, ọba Òjìgì jọgọ. Award kan ti fún Fowóṣeré láyé àti wọ 70. Ọlọ́run five and six Fowóṣeré Òjìgì jọgọ, ẹ bá mi fún ọ láti ọmọ ṣe ń bọ̀. Ah, mo recognize àbúrò mi dáadáa náà, filẹ̀ Fẹ́bíà Ibro Abukiadi, cameraman. Báwo ni manager Sábàìkà, DOP to manager. Ẹ jẹ́ kí Òjìgì jọ̀gọ̀ fún bàbá Fowóṣeré ní award yìí.
Wow. Highly elated to present this award because I was wondering when I heard another person's name, I go, "Ah, I go, okay, ó ní bí Fowóṣeré ṣe máa ń ṣe." Gbàtọ́dẹ̀ tún pè wá, I'm highly honoured. Award tó lè gbà yìí, ibi gíga gíga ló máa fi máa lọ. Ewé ńlá ni ẹ́, ò ní padà rú wẹ́wẹ́. Òkè òkè lábá ọjọ́, lágbára Ọlọ́run, lágbára Jésù Olúwa wa, òkè òkè la máa bá ọ. Lágbára Ọlọ́run. Blessed Unique Queens Club, excellent, present this excellent award to Mr. Dami Fowóṣeré. Fowóṣeré ju Mr. Lọ, High Chief Most General Apostle, Baba Ìjọ Worldwide. I present this award to you in the name of the Father, of the Son, and of the Holy Spirit, to the glory of God. Thank you very much.
Thank you, Mr. Fowóṣeré Àjàdí. A ní fi egbò ṣe egbò lé. Èèlò ní Fowóṣeré fẹ́ fún ẹgbẹ́ yìí? A ní fi egbò ṣe egbò lé.
Ṣáma mi ọba kẹ́míkà, brother mi Jàmùrágún Olóde, 500 ló fi lẹ̀. Kò ní dáa kí tèmi ju tiwọn, èmi náà fi 500,000 lẹ̀.
Fowóṣeré o kì í ṣe Sọ̀ní Adé. Sọ̀ní Adé ló máa ń lórí ọgbọ́n bẹ́ẹ̀ yẹn. Wá bí, wá bí, ìwọ kọ́ ló ní club yìí, ìwọ kọ́ ló lẹ́gbẹ́.
Mo ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Godfather ẹgbẹ́, 500,000. Ẹ ṣe àwọn ọlọ́pàá lù fún wa, kò sí wàhálà, ó ti tán, ó ti tán. Alhaji Ọlálékan, Alhaji Ọlálékan Ahmed, ẹjọ London base ìyẹn gbọ́dọ̀ ẹ wá ètò lọ́kàn kó 500,000 yẹ aláìkẹ́ o. Àbẹ́sẹ̀ ẹgbẹ́ wa, ẹ jẹ́ kó máa bọ̀ báyìí. Alhaji Ọlálékan Ahmed, ẹ jẹ́ kó máa bọ̀ báyìí báyìí. Adviser gbogbo Blessed Unique Queens International Club, ẹ jẹ́ kó máa bọ̀ báyìí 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 bá mi. Ṣé ẹ ti ń fún wa lákàá nọ́mbà bá ṣe ń fún yín? Ilé tiẹ̀ náà, secretary ẹjọ́ ṣiṣẹ́ yẹn. Ẹ jọ, àwọn tó ń fún tó ń sọ fún wa pé 500, ẹ fún alága nọ́mbà. Jàmùrágò onírànyàn wá kó má ti sẹ́tù wọn. Ẹ jọ. Adviser ẹgbẹ́ yìí dà, bàbá wa Alhaji adviser two, bàbá mi Alhaji. Daddy, ẹ má bọ̀ sá. Ẹ jẹ́ kí bàbá wa Abu secretary yé, ẹ jẹ́ kó máa bọ̀ wá present award. Ẹ jọ, bàbá wa Abu secretary yé, ẹ jọ sà, ẹ jọ, ẹ jọ, ẹ̀ẹ̀kan tó dé ká má bàa waste time bọ́n ṣe ń bọ̀. Ẹ jọ, mo kàn fẹ́ kẹ́yìn kí lẹ fẹ́ fún wa sà. Ẹ jọ, Alhaji secretary yé, bàbá wa Abu, ẹ má bínú sà, ẹ jọ sà.
Bá mi ní agbọ̀ngàn èèyàn wa, bàbá wa, secretary yé, ẹ má bọ̀ ní Dami Fowóṣeré, wọ́n máa tẹ̀ sí wa lára, ẹ má wọlé. Kò ní nìkan sọ̀rọ̀ jù lórí Fowóṣeré, a máa gbà á ká tó kú mi. Ẹ̀yin lè máa bá present award lẹ́yìn tẹ́ bá present ẹ̀sán. Secretary yé rè gbogbo ẹgbẹ́ yé. God bless you, sir.
صلوا على النبي الكريم، صلوا على النبي المصطفى. Ṣé àwọn tí ànábì ò sí ń bí ni? صلوا على النبي المصطفى. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. Yeah, wọ́n ní kí n pè èmi ní secretary. Orúkọ mi ní Alhaji Abubakar Yusuf ọmọ Ògúnbọ́nà láti ẹgbẹ́ Blessed Bless Unique Queens Club. Wọ́n ní ká present award yìí fún Alhaji Ọlálékan Ahmed. Èmi tí ẹ gba award, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ládùúgbò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní state, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní local government, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́tújọ́ ń gbélé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́tújọ́ jẹ́bí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́tújọ́ ń jórúkọ kan náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́jọ́ fẹ́yàwó. Ọlọ́run wá yàn yín pé kẹ́ gba award lẹ́ni, tẹ́ gba award.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.